Wàláhi summa billahi la ilaha illa huwa, ọmọ tí ó lò ní tí mo fẹ́ ṣàlàyé yìí, àwa ń bẹ̀ ni o. Ó pọn ẹyin jáde tí kì í ṣe dán kan mẹ́fà náà ló nídìí. Suratul Fatiha, alhamdulillahi rabbil alamin. Ẹlẹ́ẹ̀kejì, Ayatul Kursiyi. Ẹlẹ́ẹ̀kẹta, Suratul Kafirun, kul ya ayyuhal kafirun. Ẹlẹ́ẹ̀kẹrin, Suratul Ikhlas, kul huwa Allah. Ẹlẹ́ẹ̀karùn, Suratul Falak, kul a'udhu birabbil falak, kanlẹ̀ bẹ́ẹ̀ ni o. Ẹlẹ́ẹ̀kẹfà ní Suratul Nas, kul a'udhu birabbin nas. Ó wá ládùá kan: Bismillahi ariki nafsi, wallahu yashfini min kulli shay'in yu'dhini wa min kulli nafsin aw ayni hasidin, Allahu yashfini.
Ẹ káàbọ̀ padà. Àáfàá ní ọmọ tí ó lo nǹkan táwọn sọ yìí, wọ́n ní ẹni yẹn ó pọ̀ ẹyin jáde. So ẹni tí nǹkan bá ń ṣe, tó bá jẹ májèlé náà, kẹ́ ẹ ka nǹkan yẹn fún un. Ẹ má gbàgbé, májèlé ló pa Muhammadu. Kí ni nǹkan tó ní kákà? Wọ́n ní ká wá omi Zemzem water tàbí omi òjò. Ẹ rí pé wọ́n prioritize Zemzem water yẹn torí pé ilẹ̀ Lárúbáwá náà ti wá, àwọn ò ní omi gidi nílùú wọn. Ó ní kẹ́ ka Fatia méje, Kùrìsíù méje, Kúlíyà yálì kàfírùn méje, Kúlíwàláhù méje, Kúlí àwùsù birabil falak méje, Kúlí àwùsù birabil nas kẹka méje. Ní àárín ẹ̀, ó ní àwọn àyájọ́ kan wà tẹ́ máa máa pè ní àárín àwọn nǹkan yẹn tí wọ́n dẹ̀ kà ní Lárúbáwá. Àwọn nǹkan yẹn lèmi fẹ́ tú ní Yorùbá. Gbogbo èmi ní Fatia, Kùrìsí, gbogbo ìtàn kọ́kà yẹn, irọ́ lásán ni, ìtàn ìjàpá àti yánrìnbó ni, kò ní nǹkan kan ṣe. Nǹkan tí wọ́n wá ní kákà yẹn, ẹ jẹ́ ká wo ìtumọ̀ ẹ̀. Wọ́n ní ẹ wá sọ pé ẹ gbé omi yẹn síbi ẹnu yín, ẹ wá máa sọ pé bisimilahi aruki nọ́ọ̀sì, pẹ̀lú orúkọ Allah ni mo fi ń pa ọfọ̀ yìí lórí ara mi. Nǹkan tó ń pè ní rúkìá, ọfọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, kan tó bí Muhammadu kí Islam tó dé ni wọ́n ti ń ṣe rúkìá. Ẹ lọ yẹ̀ wò. Wọ́n fẹ́ gbé ìṣẹ̀ṣe Lárúbáwá, wọ́n fẹ́ gbé lé àwa ọmọ Yorùbá lọ́wọ́, wọ́n fẹ́ gba tọ̀dọ̀ tiwa. Ẹ ká tẹ̀síwájú. Bisimilahi aruki nọ́ọ̀sì, pẹ̀lú orúkọ Allah ni mo fi ń pa ọfọ̀ yìí lórí ara mi. Wàláwù yashfini, Allah ló dẹ̀ máa wò mí sàn. Minkuli shein yudini, níbi gbogbo nǹkan tó ń fara ni mí. Wà minkuli nafsin, àti níbi gbogbo ẹ̀mí burúkú. Hawahini asidin, tàbí ojú oníkèéta. Allahu yashfini, Allah ni ó máa wò mí sàn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé, a ti sọ fún yín láìmọye ìgbà, Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè o. Wọ́n máa gba Ọlọ́run Olódùmarè lọ́wọ́ yín, wọ́n máa gbé Allah àti Lárúbáwá, wọ́n máa gbé ilé yín lọ́wọ́. Ẹ ò ní mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run Olódùmarè. Wọ́n kọ́kọ́ pe Allah yẹn, wọ́n pè lọ́lọ́run, wọ́n pè lọ́lọ́run. Tó bá yá, wọ́n máa Ọlọ́run yẹn á máa mú kúrò díẹ̀ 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 díẹ̀, á jẹ́ Allah nìkan. Allah kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Olúwa ilé Kàbá ni Allah, ṣìgìdì àwọn Saudi ni Allah. So wọ́n fẹ́ kẹ́ ẹ máa gbàdúrà sí ṣìgìdì àwọn Saudi. Ṣìgìdì àwọn Saudi tá a jẹ́ ń sọ yìí, ẹ má gbàgbé, kò gbọ́ èdè méjì, èdè Lárúbáwá ló gbọ́, torí pé àwọn ọmọ Lárúbáwá ló ní olúwa ilé Kàbá. Kàbá, ilẹ̀ Lárúbáwá ló wà. Tó bá jẹ́ pé ti China náà ni wọ́n gbé wá, wọ́n á máa sọ fún yín wípé àfi kẹ́ ẹ máa bá a sọ̀rọ̀ pẹ̀lú èdè Chinese, torí pé kò kí ń ṣe tọ̀dọ̀ ti yín. Àmọ́ wọ́n fẹ́ gbélé yín lọ́wọ́, wọ́n máa gba tọ̀dọ̀ tiwa, wọ́n á dànù, wọ́n wá gbé ti Lárúbáwá, wọ́n á gbélé wa lọ́wọ́. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pààrọ̀ orúkọ wa sórúkọ Lárúbáwá. Wọ́n á ní ìmúra Yorùbá kẹ́ máa mú, kẹ́ máa wọ jàlámíà, kẹ́ máa fi kẹ́ nǹkan tí mo lò yìí, wọ́n á ní kò dáa, wọ́n á ní kò tọ́ súnà, wọ́n á ní nǹkan burúkú ni, ti Lárúbáwá ní kẹ́ máa lò. Ẹ rí pé omi Zemzem ni wọ́n prioritize. Wọ́n á sọ fún yín pé, ah, omi Ọ̀ṣun kò dáa, má lo omi Ọ̀ṣun, irọ́, má lo omi odò Ògùn, irọ́, kò dáa, àfi kẹ́ ẹ lọ wá omi Zemzem, torí pé wọ́n fẹ́ máa pawó fún ilẹ̀ Lárúbáwá. Àwọn la ṣe ń pè wọ́n ní akótilétà. Wọ́n á máa sọ pé nǹkan tó wà lórí ilẹ̀ wọn kò dáa, àfi ti Lárúbáwá. Wọ́n fẹ́ pààrọ̀ gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá, wọ́n fẹ́ gbé ti Lárúbáwá lé wa lọ́wọ́. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Allah kò gbọ́ èdè Yorùbá, ló fi jẹ́ pé àfi kẹ́ ẹ máa kírun, kẹ́ ẹ máa sìn ní èdè Lárúbáwá, àfi kẹ́ ẹ kọrí sí ilẹ̀ Lárúbáwá, olúwa ilé Kàbá ni. Ṣé ní gbogbo nǹkan tá à ń fà sọ yìí, wọ́n sọ, wọ́n wá sọ kí nìkan, wọ́n ní wàláì tàláì. Ẹ má gbàgbé, ibi tẹ́ bá ti gbọ́ wàláì nàláì, irọ́ lásán ni.
Kò sí nǹkan tẹ́ fẹ́ kànú kínní ìṣẹ́, kò lè ṣiṣẹ́ fún yín torí kò kí ń ṣe ti yín. Ọmọ Yorùbá ni yín, bẹ́ẹ̀ ni ọmọ Oòduà ni yín, ẹ kì í ṣe ọmọ Lárúbáwá. Àmọ́ wọ́n máa wọ́n package kíní yẹn, wọ́n package irọ́ yẹn fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ jí. Èmi ń sọ fún yín pé irọ́ lásán ní Islam, kò sí nǹkan, kò sí ìgbàlà kankan ń bẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀. Gbogbo nǹkan tá a fà sọ yìí, irọ́ ni gbogbo ẹ̀. Kẹ́ ẹ kà látẹ̀nídọ̀ọ́lá, nǹkan kan ò lè ṣiṣẹ́. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ àwọn nǹkan tí wọ́n ní kẹ́ ẹ máa kà yìí, ẹ lọ máa kà wọ́n ní èdè tẹ́ ẹ gbọ́yé, ẹ máa rí wípé kò bá ọpọlọ mu. Nígbà tá a máa tú kinní, ẹ rí pé kò wọn ò lè tú Allah lọ́lọ́run, wọn kì í tú orúkọ o. Allah ni Allah yóò máa jẹ́. Ẹ lọ wo Allah ní èdè Chinese, Allah náà ni. Ẹ wò lédè French, Allah náà ni. Kò sédè kankan tẹ́ fẹ́ tú sí. Allah ní èdè Yorùbá, Allahu ni. Allah kò kí ń ṣe Ọlọ́run, Olúwa ilé Kàbá ni. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Jakum rasulu min anfusikum asisu ma anitum alayhim bilmu'minina raufu rahim. Mọ̀ pé tí n bá tuntun kà lẹ́ẹ̀kan, àwọn èèyàn máa tún continue. Fàyín táwà láwù fàkúlẹ̀ àzùbí aláwù láìlá ìláwà alayhim táwà kálítù rọ́bì, gbogbo àwọn kìíní yẹn. Ṣáwọn èèyàn ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá wà níbí á ti mọ nǹkan tí mò ń kà. Kí n tún tún kà. Làkọ́dí kò ń ṣe kùrìsí yìí o. Aláwù láìlá ìláwà àìkọ́ yìí ní kùrìsí yìí o. Eléyìí náà a máa ń sa eléyìí náà. Èèyàn kan máa ń sáré, ó ní ẹ lè máa bọ̀ lókè. Làkọ́dí jákùm rọ̀ṣúlùn min àfúsìkùm azizun aleihin mu'anintum àrízùn aleikum bilimuminina rọ̀húfù rọ̀hìm. Ẹ̀hẹ́n, ilé Kéwú TV, torí mọ̀ pé àáfà ńlá ní ilé Kéwú TV. Fàyín táwà láwù tí wọ́n gbé àwọn kinní yẹn. Ah, ẹ ká kà tó mọ̀ nǹkan tí mo kà yìí tí àwọn èèyàn ń pè ní àdúrà. Ẹlòmíràn yá, ah, lọ sa kínní lọ́ máa sa. Quran chapter 9 verse 128 and 129. Èèyàn kan ní, "I do it every day before." Ṣé ń gbọ́? So àwọn èèyàn máa ń fi pé wọ́n máa mú tẹ̀sùbá yẹn, wọ́n lè máa fa 100, wọ́n lè fa 1,000 lójúmọ́. Ó yẹ pé àwọn afálọ́ máa ní kọ́ mẹ́yà làkọ́díjákùn lọ ṣáà máa sa làkọ́díjákùn yẹn, máa sa nǹkan tó ń fẹ́, ó máa bọ́ sí wọ́n náà. Làkọ́díjákùn rọ̀ṣúlù mí náà fúnṣẹ́gun àṣìṣù àléyìn máa ní tún àlékún bèbè mímí náà rọ̀ òfurufú ní fàyíṣà wà láwà fàṣíkì àbí aláwọ̀ láìláì láwọ̀. Kí wàá ní ìtumọ̀ ẹ̀? Ẹ jẹ́ ká ka ìtumọ̀ ẹ̀. Ṣe rí i, ó dìgbà táwọn èèyàn wá bá tó lọ gbé Quran, tẹ́ bá lọ kà lédè Yorùbá tàbí èdè Gẹ̀ẹ́sì tẹ́ gbọ́ yé, lẹ máa tó mọ̀ pé wọ́n wá báyé wa jẹ́ ni o. Ẹ̀sìn Islam orí burúkú ni o. Ẹ tètè kúrò ńbẹ̀ kíákíá, kò sí nǹkan kan tó fẹ́ ṣe yín. Olówó Èkó ṣe wà ńbẹ̀? Ah, olówó Èkó sí ńbẹ̀ o.
Ká máa tú tó bá dé.
So Kí ẹ jẹ́ ká ka ìtumọ̀ kínní yẹn, ẹ máa gbọ́ o. Ìtumọ̀ làkọ́díjákùn rọ̀ṣúlù mí náà fúnṣìkùn tá a kà tó ń sìn òun ni: There certainly has come to you a messenger from among yourself.
Láìsí àní-àní, òjíṣẹ́ ti wá o láti ara yín.
He is concerned by your suffering.
Ó tó jẹ́ pé ó nítara nípa bẹ́ ṣe ń jìyà.
Anxious for your well-being.
Láìsí àní-àní nípa bí ẹ ṣe máa jẹ́, ẹ ṣe máa ṣe dáadáa.
And gracious and merciful to the believers.
Àti àánú.
Ìtumọ̀ ènìyàn o, èyí tó kù ní. But if they turn But if they turn away,
Ṣe àníyàn nípa dáadáa yín. Àmọ́ tí wọ́n bá yí padà,
then say, O Prophet,
sọ fún wọn pé, ìwọ Muhammadu,
Allah is sufficient for me.
Allah tó fún wọn.
There is no God worthy of worship except Him.
Kò sẹ́ni tó tó sìn òun àyàfi Allah.
And I put my trust,
A dẹ̀ fi gbàgbọ́ mi sọ́dọ̀ rẹ̀.
and He is the Lord of the mighty throne.
Òun ni Olúwa tó tóbi ní ìjókòó tó ga jù.
Ẹ wo nǹkan táwọn èèyàn ń kà. Làkọ́díjákùn rọ̀ṣúlù nínú àfúsù tó máa sábí 700, 1,000. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣó bọ́pọlọ mu? Can you just imagine? Kẹ́ wo inú ìgbèkùn tí àwọn èèyàn wà. Ẹlòmíì máa ní yá, ẹ máa fa yá Allah, yá Allah, yá Allah, yá. Kí ni ìtumọ̀ yá Allah o? Allah, Allah, ìwọ Allah, ìwọ Allah, ìwọ Allah, ìwọ Allah. Ṣẹ́yìn ẹni tó ìwọ tó ń fa yá Allah, ó rí pé ó ti ya wèrè, ẹni yẹn ti ń ya wèrè.
Kó kàn máa pè yàn, kí ọmọ kan dúró sí kó máa pe bàbá ẹ̀, ah, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi. Ṣé bàbá gan ò ní sọ pé, ah, ṣé ò ya wèrè? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ìrùkọ́ máa ní máa fa yá àlá, ìrùkọ́ máa ní lọ́ máa fa yá sàmójì, ìrùkọ́ máa ní lọ́ máa fa, kò ní túmọ̀, rádaràda ní now. It is nonsense.
Fẹ́ wá sókè o, ó dàbí ọlá dips tẹ́ bá lè create àyè fẹ́ni náà.
Ègbé ni fún ọjọ́ burúkú tí wọ́n bí Muhammadu òjíṣẹ́ Allah. Ah, ẹ wo ohun tó dà sínú ayé Muhammadu òjíṣẹ́ Allah. Ó fẹ́ Aisha ní ọmọ ọdún 6, ó dẹ̀ fàdí ẹ̀yà ní ọmọ ọdún 9. Ah, olórí burúkú ló ń ṣe ìsìlámù.